Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà o. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi o. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè náà ni ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà Olódùmarè, ìbà ẹ̀yin àgbà, ìbà junilọ, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà tẹ́lẹ̀ṣẹ̀ tó dojúdélẹ̀ tí ò wúrun, ìbàlẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà, ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ìbẹ̀yìn tó ti sọ kí n tó sọ, ìbẹ̀yìn tá a jọ ń kọ̀wọ́ sọ, ìbẹ̀yìn akẹgbẹ́ mi, ìbà onílé yìí o, ìbà àlejò, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà ọkùnrin, ìbà obìnrin. Ó sì bá kábíyèsí ìlú Àgọ́ Ṣàṣà, Ọba Àṣìṣì Táíwò, ìbà gbogbo olóyè ìlú pátápátá, ìbẹ̀yìn àgbààgbà, ìbà gbogbo ọ̀dọ́, ìbẹ̀yìn ọmọdé Àgọ́ Ṣàṣà. Apá kẹtàlá ètò àlàáfíà fún ìlú Àgọ́ Ṣàṣà mi rèé o. Ẹ̀yà wá nǹkan fìdílé kájọ ṣàṣọyé pọ̀. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè n ò lólódì ẹnìkan o. Kí n bẹ̀rẹ̀ ń bí mo parí ètò apá kejìlá sí lélẹ́yìn tí mo ṣe kọjá lọ. Mo ti ṣẹnu déédéé síbí lórí ọ̀rọ̀ Triple A, àmọ́ n ò mọ̀ wí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ ìlú Àgọ́ Ṣàṣà ọmọ gbọ́. Lẹ́yìn ètò apá kejìlá tí mo ṣe, ṣàdédé mo dédé báwòrán mi lórí Facebook. Tọmọkùnrin kan fi mí sórí Facebook pé mo ní Triple A ńlọgbòòṣà ọba lọ kúrò ní Àgọ́ Ṣàṣà. Ẹ dákun ẹ̀yin olólùfẹ́ mi, àbẹ́yìn tẹ́ wo prógàmù apá kejìlá, ìbọn mo ti dákọ̀ Triple A pò ń ló gbòòṣà lọ. Èyí tí mo sọ nípa Triple A ọ̀tọ̀, èyí tí mo sì sọ nípa òòṣà ọ̀tọ̀ ni. Èyí tí mo kàn mọ̀ nípa ọ̀rọ̀ ọmọ Àgọ́ Ṣàṣà ni pé inú ọ̀pọ̀lọpọ̀ wọn le. Ibi tí wọ́n bá gbẹ́nu sí ọ̀nà ni wọ́n gbẹ́nu sí, wọn ò ní gbọ́ tẹlòmíì mọ́ tiwọn. Ọ̀pọ̀ sì ni wọ́n ti gbé nǹkan ràbìtì sínú. Gbogbo gbìyànjú mi láti bọ́mọkùnrin yìí sọ̀rọ̀ dáadáa, pàbó ló já sí. Ẹ̀mẹ́ni lọ́kàn ni pé Bíṣọ̀fíù Àlùbọ̀ tó fẹ̀sùn yìí kàn mí pé mo ní Triple A ló gbòòṣà lọ àtàwọn nǹkan míì pé kájọ ṣàsọyé pọ̀ kí n ṣàlàyé fún un. N ò rí fóònù nọ́mbà rẹ̀, àmọ́ mo mẹ́sẹ̀jì ẹ̀ níbi tí wọ́n ń pè ní Facebook chat. Èmi tí ẹ fìgbà kan báyàn sọ̀rọ̀ lórí Facebook chat ni wọ́n fò nítàn ní WhatsApp nọ́mbà mi ní kájọ sọ̀rọ̀. Àmọ́ ṣe ló ní rárá o, ó lóun ò lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ó ní kí n má wọ́rí. Èyí ló wá mú mi rí dájú pé ṣe ni wọ́n rán. Torọ́rọ̀ Àgọ́ Ṣàṣà yìí bí wọn bá ṣe mistake, yóò ti máa lọ bí ọdún 2 tèmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè tí mo ti ń ṣètò lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà yìí. Mo sì lọ́pọ̀lọpọ̀ fọ́nrán lọ́wọ́, kódà kò sí ọ̀rọ̀ ìtàn kankan lágọ̀ọ́ Ṣàṣà tèmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè ò ní lọ́wọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fàlàáfíà fún ìlú yín tó, bẹ́ẹ̀ bá ti faramọ́jọba tí ń bẹ nílùú, kò lè ṣàlàáfíà nílùú. A kàn ń jèkúrú kó tán láwo ni, ẹ sì tún gbọ́nwọ́ ẹ̀ ṣáwo. Ẹ̀yin apá kan ọ̀lẹ́ faramọ́ apá kan. Ẹ dákun, èmi jù ọ́, ìwọ òjù mí. Bó o nílùú ṣe ńlá láàfíà báwọn. N ò sọ pé Triple A ńlọgbó ṣàlọ́ o. Bára bá sì ń fún yín bẹ́ẹ̀ bá mọ̀ pé Triple A mọ̀ ń pa ẹ̀, ẹ̀yin náà ná bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ká gbọ́. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé Triple A ti jọ́nà rébù rí ní gbogbo Àgọ́ Ṣàṣà, kí n sọ pé gbogbo Òpókíà. Ó sì níbi tí Triple A gbà wọlé. Kò wá lè dojú ẹ̀ tán kí wàhálà àti ìdààmú ọmọ ṣẹlẹ̀ nípòkíà kí wọ́n máa rí red light Triple A. N tí mo sì mọ̀ pẹ̀lú n tí mo gbọ́ lẹ́nu ẹ̀yin gangan apá ọ̀dọ̀ Triple A ni pé Triple A láṣẹ, ó sì ní àǹfààní láti bá gbogbo àwọn ọmọ ìlú, pàápàá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ tí wọ́n ó sì gbọ́ sí Triple A lẹ́nu pé kí wọ́n ó pè fàlàáfíà kó mi àlàáfíà Àgọ́ Ṣàṣà tó ti dàrú kó lè bá a tòrò mínímíní. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ká padà sẹ́yìn lórí ètò, ká kúkú mú láti ilẹ̀ ká mọ foríṣiríṣi fọ́nrán síta. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè mo ṣetán pẹ̀lú yín. Àlàáfíà kan ni mò ń wá, torí bá a bá lọ síbẹ̀ wọn, omi àlàáfíà títí ń tòrò, ó tún ṣeé ṣe kó tún máa dàrú. Èmi ò sì fẹ́ kálàáfíà kankan kó sí lọ kúrò lágọ̀ọ́ Ṣàṣà ni mo ṣe ń pè fàlàáfíà látọ̀dọ̀ apá kìíní àtàpá kejì. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ká kúkú sọ́dọ̀ dídí ètò, èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè n ò níṣẹ́ méjì tí mò ń ṣe. Iṣẹ́ tó Olódùmarè ọba gbé lé mi lọ́wọ́ ni. Ààyè ń bẹ o. Ẹ dákun, ẹ jẹ́ ń ṣe aṣẹnú dédé síbí báyìí náà. Ẹ jẹ́ ń rèé mú mi. Mò ń bọ̀ ná. Ẹni bá ní mọ́ bọ̀, onítọ̀hún ó ti ṣán lọ bí ẹyẹ kí n tó dé. Èmi ò ní kú o. Ẹ̀yin olólùfẹ́ mi náà ò sì ní kú. Cataract, glaucoma, oríṣiríṣi àwọn èèbó táwọn dókítà máa ń sọ nípa ojú bójú bá ti di bàìbàì, wọn ò ní sọ lórí ojú yín o. Ẹ̀mí ni wọ́n mọ̀ wá, ẹ̀yin náà sì ni wọ́n mọ̀ bá láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́.